Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022, èyí tí a gbé sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 80. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí Bọ́lá Tinubu àti Àtíkù Abubakar. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, ǹjẹ́ jíṣẹ́ mi fún Bọ́lá Tinubu? Bẹ́ẹ̀ ni Olúwa, ajíṣẹ́ rẹ fún Tinubu. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo fi ránṣẹ́ sí Àtíkù, ǹjẹ́ ẹ fi ránṣẹ́ sí i? Bẹ́ẹ̀ ni Olúwa, a fi ọ̀rọ̀ rẹ ránṣẹ́ sí Àtíkù láìsí ìdádúró. Báyìí ni Olúwa wí, Bọ́lá Tinubu kó tẹ̀lé àṣẹ èmi Olúwa, kí ọ̀rọ̀ rẹ̀ kó má bàa dàbí máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, nítorí pé àwọn tí Bọ́lá Tinubu gbẹ́kẹ̀lé wọn ó dá o. Àwọn wọ̀nyí wọ́n fi owó Bọ́lá Tinubu wọ́n fi ń gbádùn ni wọ́n sì fi ń ṣe sàrà. Ẹ̀tàn ó ti pọ̀ jù láàárín àwọn tí Bọ́lá Tinubu gbẹ́kẹ̀lé, àwọn wọ̀nyí yóò sì já kulẹ̀. Wòó, àwọn wọ̀nyí fẹ́ gbẹ̀san lára Tinubu ni fún àwọn àṣìṣe tó ti ṣe. Ọmọ ènìyàn, kọ̀ sílẹ̀, dùgbẹ̀dùgbẹ̀ yóò já, yóò sì tabalé, yóò tabara oko. Nítorí náà ẹ gbàdúrà kíkankíkan. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.